The Lord of music, ó lọ́mọ bẹ́ẹ̀ náà ló ní sàbẹ̀. K3, king of music, king of ladies, king of Fuji. God bless you. Thank you. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sún sẹ́yìn díẹ̀. Ẹ jẹ́ ká mí sẹ́yìn díẹ̀. Wọ́n wọlé pẹ̀lú the CEO SS.
Ẹ lọ sẹ́yìn dáadáa jọ. Ẹ jọ lọ sẹ́yìn.
Hello, this side or this side. Nobody in the middle. Nobody in the middle. Hello. Nobody in the middle. Oh, yeah.
I remember when I was nobody. When going was so better. I remember when I was nobody. I never thought